Happy wedding anniversary.
Ọ̀rẹ́ mi aláìsàn. Wo, tóbìnrin bá ti wà, tó bá ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dénúdénú, tó ràgàbó báyìí, tó ràgàbó family ọkọ ẹ̀, the best name to call such a woman is mommy.
Mo fẹ́ kó o wáyè kó wá rí mi.
Kí ló máa ń ṣe yín tó jẹ́ wípé ẹ kì í rí obìnrin àtọkùnrin kọ́ nífẹ̀ẹ́ ara wọn, ìfẹ́ ànídọ́jú alẹ́, àfi bẹ́ẹ̀ ṣe máa mú bẹ̀tẹ̀ máa báyé ìbẹ̀jẹ̀lẹ̀ màmá wa?
Ọkọ ẹ fẹ́ ṣe 40th, kí wàá ní títí ẹ lórí surprise tó lówó lọ́wọ́? Ṣé òun ló ní kò ṣe ní wọ́n ní ẹlẹ́ni ò túmọ̀ kankan sí o.
Àdúgbò bí tó bá lọ kò ní dá fún ẹ.
Àdùfẹ́ onírẹsì, mo mà pọ̀ ọ̀ràn mi sí o. Akọ́ládé, dídá tá a dá ọ, a dá ọ tògótògó lóòótọ́, ọ lè rí mi.
Èmi ọ̀wà kọ̀yà fọ́gà lónìí. Èmi mi náà bímọ ọkùnrin. Ó dàbíi pé wọ́n ti jí mọ́ mi gbé o.
Ẹ jẹ́ sí gbígbóná o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí.
Ẹ wò ó, sẹ́rí bí ṣe ń lọ, ariwo ẹkún ó sọ nílé wọn láìpẹ́ yìí.